Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá nílé àti lókè òkun. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi. Tẹ́ ẹ bá ti rí mi bí eléyìí, bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, bó ṣe ń lọ ní ilẹ̀ Nàìjíríà, òun ni mo mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ wo bó ṣe ń ṣẹlẹ̀ o, kẹ́yìn náà tún lè bá wa send ẹ̀ sáwọn èèyàn yín láti pe àkíyèsí wọn sí pé bó ṣe ń lọ rèé o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Ìlú Òṣogbo la ti ń mú ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ wá sí ojú ìwòran yín. Ẹni tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí lójú ìwòran yín ni màmá tó bí Sanku Comedy, ìyẹn Raji. Ẹ má jẹ́ á gbàgbé pé ìjẹta ni ó pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ìgbà tí ó ní accident lójú òpópónà Ọ̀yọ́ sí ìlú Ìbàdàn. Ilé wọn ní ìlú Òṣogbo ní BBC News Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Màmá tó bí gángan gangan ni ẹ̀ ń wò lójú ìwòran yín yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n á ṣàlàyé irú ẹni tí ó jẹ́ àti bí ìpapòdà rẹ̀ bó ṣe dùn wọ́n sí. Ẹ káàárọ̀ mummy.
Ẹ káàárọ̀ o.
Ẹ bá wa dárúkọ yín ní kíkún àti ìbáṣepọ̀ tẹ́ ní pẹ̀lú Sanku Comedy.
Èmi mummy Sanku o. Èmi mummy Sanku Comedy o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Bí mo ṣe rí rèé o. Ọlọ́run ṣàánú mi, Sanku jẹ́ ọmọ kan, ó jẹ́ ọmọ alálùbáríkà o. Ah! Ó jẹ́ ìbànújẹ́ fún mi o. Sanku jẹ́ ọmọ olóríire, ó jẹ́ alálùbáríkà ọmọ o. Ó jẹ́ onírànlọ́wọ́ sí mi o. Ó pè mí láàárọ̀ ìjẹta. Ní mummy, fọkàn yín balẹ̀ o, mọ̀ máa pè ní tó bá dalẹ́, ní tẹ̀bẹ̀ lọ́wọ́ mi máa ṣe fún yín. Àní bí mo ṣe gbọ́, ìbànújẹ́ ló jẹ́ fún mi, gbogbo ọmọ Nàìjíríà o. Kò sẹ́ni kankan fọlọ́, Sanku lọ́lọ́run tètè gbé lọ́wọ́ sókè, ó fi ràn àwọn àbúrò rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́. Ní sì ń sojú ṣe, Ọlọ́run bá ti pè ó bá ti rówó báyìí, ní ó send ẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà, ràn mí lọ́wọ́ o. Ràn mí lọ́wọ́, gbogbo promise tó ṣe fún mi, kò sí nǹkan tó rí ṣe báyìí o. Ó ní kí n má tajà tí mò ń tà mọ́, òun wọnú owó fún mi. Ibi tí mo rí rèé o. Ibi tí mo rí rèé nù tó sọ mí sí rèé o. Ọlọ́run ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣèrànlọ́wọ́ fún mi o. Bá jọ kan fún mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ o. Ẹ̀ní mọ sáré ọmọ o. Ọmọ ológo yóò ní wọ mí o. Ìbànújẹ́ ńlá lélẹ́yìí jẹ́ fún mi o. Bí wọ́n ṣe gbé fún mi rí ọbẹ̀ Elédùmarè. Ọlọ́run ṣàánú mi kí n ráàánú gbà káwọn ẹ̀gbọ́n rẹ̀ náà jólógo o. Àwọn àbúrò rẹ̀ náà wà ń bẹ̀ o. Kọ́lọ́run síjú àánú rẹ̀ wá, kọ́lọ́run jẹ́ bá àánú pàdé o. Gbogbo ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́ o. Ibi tí Sanku ò lè dé, Ọlọ́run jẹ́ káwọn àbúrò rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó débẹ̀ kí wọ́n ó jù bẹ́ẹ̀ lọ o. Àwọn ẹni tí mo gbẹ́kẹ̀lé, tí mo gbójúlé o, kò sẹ́lòmíì àfọlọ́run, kò sí ìrànlọ́wọ́ kankan o. Sanku iná ní ṣèrànlọ́wọ́ fún wa o. Ní ká fọkàn balẹ̀, ọmọ ẹ fọkàn balẹ̀. Gbogbo ibi tẹ́ ẹ dé, gbogbo ibi tẹ́ ẹ dé bẹ́ẹ̀ yẹn, fọkàn yín balẹ̀. Ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ fún yín. A tó sọ̀rọ̀ níjẹta. Ìmọ̀ gbogbo ọmọ mi ó ṣe ṣe rèé. A sọ̀rọ̀ níjẹta tí mo rí rèé, gbogbo ọmọ Nàìjíríà. A sọ̀rọ̀ níjẹta, síjú àánú wò mí, ẹ ṣàánú mi o. Gbogbo ibi tí ó dé káwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ ó débẹ̀ kí wọ́n ó jù bẹ́ẹ̀ lọ o. Ìrànlọ́wọ́ ni ẹ ṣe fún mi, gbogbo ọmọ Nàìjíríà o. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi.
Ẹ pẹ̀lẹ́, kú ara fẹ́ra kù. Yorùbá ní àyè kan ọmọ fọlọ́mọ. Ẹ̀gbọ́n mélòó ni ó wà níwájú Sanku? Àbúrò mélòó ló wà lẹ́yìn ẹ̀? A fẹ́ kí ẹ ṣàlàyé fún wa iye àwọn ọmọ tẹ́ bí, then ẹ̀gbọ́n mélòó ló bá níwájú, àbúrò mélòó ló wà lẹ́yìn?
Ẹ̀gbọ́n mẹ́rin, ẹ̀gbọ́n mẹ́rin ló bá níwájú. Òun ló sì karùn-ún ọmọ tí mo bí. Àbúrò kan sì wà lẹ́yìn rẹ̀. Obìnrin kan ṣoṣo ló wà nínú wọn. Obìnrin ni ló ní kó mọ níjọ́ Monday o. Ó lóun send owó sí mi.
Ìjọ Monday gangan lóbìnrin yìí bí Monday tó lọ, ó péjọ 8. Sanku pè mí pé, "Mummy, gbogbo tẹ́ bá lè lọ gbà àwọn ẹ lọ gbà àwọn ẹ, tó bá di lálẹ́, ń ṣ'account owó fún yín." Olórí nǹkan táwọn ń lọ, òun ò ní lè wá mọ́ mi. Àwọn gbogbo nǹkan tẹ́ bá lọ gbà wín, tó bá di lálẹ́, máa ń send owó. Títí mo rí mọ́ ní o, títí mo rí mọ́ rèé o. Àti dáná tá a ti ṣe gbogbo ẹ̀tàn ká máa lọ ní o ní wọ́n pè mí pé wọ́n jòrí mi ó burú. Ìṣẹ̀dá mi o, mi rí nǹkan kan tí mo rí mọ́ rèé. Nígbà bá mi sọ láàárọ̀ jẹta nù, wọ́n ti délé epo, wọ́n ti délé epo. Kò sọ fún mi pé àwọn ń lọ ibì kan. Ó kàn ní, "Mummy, mo ti pè é lálẹ́ àná, ẹ̀ pick set, bọ́yẹ̀ ti sùn ní. Tó bá di lọ́la, tó bá di dalẹ́, màá ṣ'account gbogbo nǹkan tẹ́ bá lè rí gbà wọ́n lọ gbà wọ́n rẹ̀. Mò ń lọ ibì kan, tó bá ti dalẹ́, bá yín send owó." Àti dáná tán, àti ṣe gbogbo nǹkan tán o. Ẹgbẹ́ yìí lé mi lọ́wọ́, sọpọ́ mọ́ mi kú o. Àná ni mo tó gbọ́ o. Wọ́n tó lẹ́gbọ̀n rẹ̀ náà wà lọ́sítà. Ọlọ́run ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà síjú àánú wò mí o. Àjíṣẹ́ jìyà kó tó sì fọlọ́run gbọ́mọ ẹ̀ lọ́wọ́ sókè. Àjíṣẹ́ jìyà, àtomi ata ni mò ń tà. Ọlọ́run ló gbé lọ́wọ́ sókè. Àtàbújá la ti kó wálé, tó kó wálé tán, bá a ṣe kó wálé lọ́lọ́run sì ń ṣe comedy díẹ̀díẹ̀, ń ṣe comedy díẹ̀díẹ̀, kọ́lọ́run tó wá sọ wípé gbogbo aráàlú mọ̀ báyìí o, gbogbo aráàlú mọ̀ tẹ́lẹ̀ mọ́ mi wá dágbére báyìí o. Ìyà jẹ mí o, ọmọ Nàìjíríà ṣàánú mi o. Ní tí mo rí mọ́ rèé o. Ọ̀rọ̀ tọmọ mi bá mi sọ ń jẹta nu láàárọ̀ jẹta. Bí mo ṣe gbọ́ tí ẹni Sanku l'accident, mo ní lọ bo ní ti ń bọ̀. Ó pè mí tán láìpẹ́ yìí, àmọ́ mi ẹ lọ gbà yín ogun tẹ́ bá gbà wìn. Tó bá di lálẹ́ àsọ̀rọ̀ yín bá yín send owó. Ìbànújẹ́ rẹ̀ mọ́ gbọ́. Ìbànújẹ́ mọ́ gbọ́ gbọ́ Nàìjíríà. Ọlọ́run gbà o, òun ló kọ́kọ́ gbé lọ́wọ́ sókè nínú gbogbo àwọn yòókù. Ọlọ́run ó ní mọ́ worry, mummy ẹ fọkàn balẹ̀, mummy ẹ fọkàn balẹ̀, tí màá ti yanjú gbogbo tí mò ń yanjú tán, yín ra lẹ̀, yín kọ́lé fún yín, mummy, mummy ẹ kó ibi tẹwà tó bá ti yá, yín tí mo rí mọ́ rèé. Ó ti ní wọ́n máa bá ń wọ́nà ṣọ́ọ̀bù, tí màá ti rí ṣọ́ọ̀bù, wọ́n wá rajà fún mi kí n máa tajà, kí n máa tata mọ́. Ó ní, "Mummy, ata tẹ́ ń tà yín tì mí lójú, ata tẹ́ ń tà yín tì mí lójú." Mo ní sáfọkàn balẹ̀, tí ń da díẹ̀ díẹ̀, Ọlọ́run jẹ́ ó dáa tán, Ọlọ́run jẹ́ ó dáa tán, tí ó dáa tán ni mo rí yìí o. Ìjọ mi dáa tán ni mo rí yìí o. Ó ní fọkàn balẹ̀ o. Ìjọ mi dáa tán ni mo rí yìí. Elédùmarè, Elédùmarè ṣe èyí fún mi tán, ó ṣe èyí fún mi tán o. Ìtí mo rí rèé, ìtí mo rí rèé, ògo Elédùmarè, gbogbo ọmọ Nàìjíríà, ibi tí mo bára mi rèé o. Ibi tí mo bára mi rèé ní ìjẹta o. Wọn ò sọ fún mi pé ọmọ mi kú, wọ́n ní ń tọ́jú rẹ̀ ni, wọ́n ní ń tọ́jú rẹ̀ ni. Ìlú ṣe wá gbé mi lánàá. Ah, ìbànújẹ́ leléyìí. Gbogbo ọmọ Nàìjíríà mọ̀ ní fojú sunkún ọmọ ẹnìkan, bànújẹ́ o. Ìbànújẹ́ leléyìí o, ẹni ayọ̀ kú o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, mo bá mi o. Ah, Ọlọ́run o, Ọlọ́run o. Ẹ̀gbọ́n gẹ́gẹ́ ni.
Àárọ̀.
Káàbọ̀ sir.
Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ yín àti ìbáṣepọ̀.
Orúkọ mi ni Adéọlá Moshood. Ẹ̀gbọ́n Sanku ni mo jẹ́. Mo ní second born mọ́sí mi. Ó jẹ́ ẹni tó wà important sí mi, tí mo fẹ́ràn gan. Kódà alálùkà comedy tí ń ṣe yẹn, èmi mo jẹ́ kó fún àjọ ń ṣe tẹ́lẹ̀ ni. But nígbà tí mi ti ní iṣẹ́ ọwọ́ tí mi ṣe ló jẹ́ kí n withdraw fún pé anywhere you want to reach, I will try my best, I will help you. Torí ẹ̀ ní ò jẹ́ n ráàyè kí n gbélé. Tí mò ń sáré káàkiri pé káàbúrò mi kò tiẹ̀ jẹ́ èèyàn, kó jẹ́ èèyàn, kó bẹ́gbẹ́ pé káyé mọ̀. Láyé mọ̀ àbúrò mi sí. Suddenly náà pè mí níjọ́ Monday pé àbúrò mi mà l'accident, Wọ́n ní accident azao, wọ́n wá ní ń bọ̀ láti Èkó. Wọ́n ní kò pè mí, kò sọ nǹkan fún mi. Àbí Sanku sọ nǹkan fún mi pé òun lòún travel. Àwọn ọ̀rẹ́ sá pè mí, mo pe àbúrò mi pé alpha bó lọ́wọ́ nọ́mbà rẹ̀ lọ. Wọ́n á pè wọ́n fún mi pé ṣé ti pé ọmọ yẹn dáhùn náà, wọ́n ti pè. Mo ní wọ́n lọ l'accident. Wọ́n ní àwọn ò gbọ́ nǹkan kan. Ilé tí mo sì lọ bá wọn ní ilé nù pé mi fẹ́ sáré lọ ibi tán ló wà o. A jọ lọ pẹ̀lú àbúrò mi ilé, a jọ lọ bẹ̀. A sì dé débẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ mo rí, èyí Rich Abdulrakib ni mo rí. Wọ́n ní àbúrò rẹ̀ ńkọ́? Ó ní mo jọ gbé àwọn dé, pé wọ́n jọ gbé àwọn débi gbọ̀, wọ́n ti rush ọkùn láàrin. Wọ́n bá àwọn dókítà yẹn pé níbo ni àbúrò mi wà. Since now wọ́n fi sí mi ò fojú kan àbúrò mi. Wọ́n kàn sọ fún mi pé ó wà fine, wà fine, wà fine. Suddenly ó kàn di bí ọ̀rọ̀ lẹ́yìn náà ni àbúrò mi ti kú, ká máa gbé bọ̀ wálé. Ó jẹ́ tó dùn mí lọ́kàn, tó bà mí lọ́kàn jẹ́, torí pé ó nìkan Ọlọ́run sì gbé ọlọ́run sókè nínú mọ̀lẹ́bí wa. Ó ní help mọ́ mi, anything tí mọ́mì bá need, a máa ṣe fún un. Iṣẹ́ mi náà ní nípa, iṣẹ́ mi náà ní nípa ní lágbára, mo ṣe fún mọ́mì lẹ̀, mo ṣe fún un. But tiẹ̀ ló wọ́pọ̀ jù torí pé òun ni Ọlọ́run ti gbé sókè láàrin gbogbo wa.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ Sanku tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ̀yin ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ dáadáa. Irú èèyàn wo gangan ni ó jẹ́? Mo fẹ́ kí ẹ sọ nípa ìdàgbàsókè ṣe láti kékeré. Irú èèyàn wo ló jẹ́, torí kì í ṣe pé.
Kò sọ mí wàhálà, kò sọ mí jẹ̀gbọ́n. Wọ́n ti mo lọ kọ́ṣẹ́ painter pé kó lọ kọ́ṣẹ́ tó kọ́ lọ́wọ́ iṣẹ́ painter, but ojú rẹ̀ ó ní something nice ja, kò ríran dáadáa. Àwọn iṣẹ́ torí pé iṣẹ́ táwọn ṣe yìí, iṣẹ́ ojú ni, iṣẹ́ ojú ni, ó gbọ́dọ̀ mọ́ ríran dáadáa tó bá fẹ́ máa bá wọn ṣiṣẹ́. A dẹ̀ ní wọ́n dẹ̀ sọ fún mọ́mí, mo dẹ̀ ní mọ́mí kò sí wàhálà pé etí ń ṣe ẹjọ́ máa ṣe lọ, kó máa keep trying. Ọlọ́run mọ́ gbẹ̀dà sókè, Ọlọ́run mọ́ gbẹ̀dà débi gíga, Ọlọ́run ṣàánú, á kó fàdúrà fún ni Ọlọ́run bá fi ràn lọ́wọ́. Ó jẹ́ ọmọ tó tí èsì ìgbéraga sí anybody, ó jẹ́ ọmọ tó wà cool, tó gentle.
Oníwà rẹ̀lẹ̀.
Wàláì. Tí bá ń kọjá lọ gan ládùúgbò, ẹ lè mọ̀ pé Sanku ní kọjá lọ. Àyàfi ẹni tó bá dà mọ̀ pé ah, this is Sanku comedy, ẹ tó lè mọ̀ pé Sanku ní kọjá lọ.
Tí nǹkan kan bá wà tó pé wọ́n máa rántí Sanku fún, kí ni nǹkan ọ̀hún máa jẹ́?
Púpọ̀.
Ọ̀rọ̀ tí màá rántí Sanku fún pọ̀. Torí ẹnjọ́ mẹ́ta mi àti ìjọ sọ̀rọ̀, fóònù tí mò ń lò, fóònù yẹn mi ò like ẹ̀, ọ̀ fóònù yẹn bàjẹ́, wọ́n á pè wá rí àpò mọ́ orí pé ó ń lọ ibì kan. Tá a bá ti ibi táwọn lọ dé, káwọn kan yanjú issue tí mọ́mì náà lẹ́nu sí wàhálà. Ó ṣe á pè mí, tẹ́nìkan sí àbúrò mi ló bá mi nínú jẹ́. Torí ó dùn mí gan. Ẹni tí mo mọ̀ bó ṣe débi tó wà. Ó bá wa ṣe wá gbọ́ pé ó kú.
Ọlọ́run mi ò.
Ó jẹ́ tó bá mi nínú jẹ́ gan. Torí mo side up sọ pé ah, kàkà tí màá fi lọ síwájú àbúrò mi lọ, èmi níṣẹ́ ọwọ́. Ó sì rí kò fi bẹ́ẹ̀ ríran much. Tó bá forward níbẹ̀ tí mo help ẹ̀, mo máa tún help career wa tó bá dókè. Síbi kó fi gbé family wa lárugẹ ni, kẹ́ fi mọ̀ pé ah, okay o, àwa náà ní a ní star kan nínú mọ̀lẹ́bí wa.
Fún gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ilé adẹ́rìn-pòṣónú Sanku Comedy ní a wà yìí. Wọ́n ní ètò bí Sanku Comedy làwọn kọ́ bá sọ̀rọ̀ kó tó wá di wípé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀. A fẹ́ bá ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ sọ̀rọ̀ kó sọ irú ẹni tí Sanku jẹ́ fún wa àti ìbáṣepọ̀ tí ó wà láàrin wọn. Kó ara fẹ́ra kù. Bá a dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Salam Joshua. Ìgbà mímọ̀ sí King of Prank.
Ìbáṣepọ̀ wo lẹ ní pẹ̀lú Sanku tó jẹ́ olóògbé?
Mo jẹ́ mo jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ní ọ̀rẹ́ ni mí. Mo ó dàbí ẹ̀jẹ̀ mi ni. Bí ẹ̀jẹ̀ ní Sanku jẹ́ sí mi. Àwọn èèyàn ló ti kú lójú tèmi, Sanku kú.
Tí máa rántí gbogbo tó ṣe níjọ́ tí mo kọ́kọ́ test ẹ̀, ó ní wàá bóun nígbà níjọ́ tó dákọ́jọ́ mọ́ra nìyẹn. Ìgbà yẹn mo ti fẹ́ stop ohun tí mo ṣe, the comedy store tí mo ṣe. Mo wá máa ń post ìgbà yẹn, kò lọ dáadáa mọ́. Mo wá test gbogbo àwọn tó jẹ́ content creator yòókù, kò sẹ́ni tó reply mi. Ìgbà yẹn mo test Sangusi, ẹsẹ̀kẹsẹ̀ náà ló ti reply. Ó ní wàá bóun ní Ìbàdàn. Ìgbà tí mo sì dé Ìbàdàn, mo ti bá ló máa bí kí n pàdé rẹ̀ bí àwọn content creator yòókù ṣe máa ń ṣe, tó ṣe máa ń gapá. Mo débẹ̀, àjọṣeré, àjọ ṣàwàdà mọ́ gbà. Akẹ́kọ̀ọ́ tí mo kọ́ fi mọ́ ni pé ó máa ń rẹ́rìn. So gbogbo kíní ẹ̀ àjọ use mọ́ra wa. For the first time tí mo mọ Sanku, ẹ máa rò bóyá ní àtọwọ́ ìyá mi à lè ṣeré tó bẹ́ẹ̀. Tó lẹ́yìn ìgbà yẹn, àjọ wà fọ́tò gbà tó pẹ́ gan-an. Ọ̀tọ̀ ni tó ń ṣe tẹ́lẹ̀, ó tún switch sí ní tèmi ṣe láti help mi. Kò tó oṣù mélòó kan ìgbé tó jẹ́ pé account mi ju tiẹ̀ lọ. Gbogbo èrò ọkàn mi ni pé ẹni tí ó help èèyàn, tí èèyàn wá ń grow díẹ̀díẹ̀, like account mo sọ ojú tiẹ̀ lọ, mo pé ó yẹ kó wà lọ́kàn Sanku. Mo wá ti rí comment yẹn táyà ti ń sọ níta pé, ah, King of Prank lo kíní kan nǹkan ó ti lo Sanku, ó ti ju Sanku lọ. Mo bá kílẹ̀ ló wà lọ́kàn Sanku. Níjọ́ tí mo wá fi ẹnu àmì náà sọ pé ẹ̀gbọ́n rẹ̀ nìkan ni. Níjọ́ torí tí mo bá ti wọ tí 100K bá ti kún followers mi, màá lọ fi bá Sanku, rẹ̀ á dùn, àtúnjọ jẹun, àjọ wà. Níjọ́ tí tèmi àjọ Sanku sọ́kàn kí n má wọlé iṣẹ́ ibi tá à ń lọ sí jù báyìí lọ. Ó ní òtí mọ̀ kankan, ó ní fíìmù yìí kankan kọ́ ni kókó, ṣùgbọ́n káwọn tó ní wa kan ká jèrè wa ní kókó lórí àwọn òṣìṣẹ́ ṣiṣẹ́ fara wa lórí ẹgbẹ́ tí ara wa nìkan. Àwọn ọmọ múra sí i kí n tó ná ₦1,000, owó tàbí náà fún ara ta kò níye. Àgbà mi màtí ìbí kọ́ wọ́n á pè Sanku tó máa gbàṣẹ́, Sanku gbàṣẹ́, àjọwà Sanku gbàṣẹ́ fún mi, gbàṣẹ́ fún Sanku. Wọ́n lè pe Sanku gbà mí lọ báyìí, ó ti sẹ́ẹ̀dì iye kan pa, ó ti sẹ́ẹ̀dì iye kan pa. Ìgbà mi lọ́gbẹ́ máa lówó lọ́wọ́, tá a bá lọ báyìí, Sanku yóò ná owó. Àjẹ́ máa ń pọ̀ gan torí ìgbà tí mi wà lọ́dọ̀ Sanku yẹn kan, mo bá ìyẹn Richie tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tó ń kọrin. Richie mi máa ra, ó mú ẹ̀gbọ́n rẹ̀ tó kọrin náà máa ra, tó pé ó máa ń gbé wọn káàkiri pé kájọ máa, at least tó bá rí Sanku, Richie mọ̀ Sanku, wọ́n mọ̀ pé Sanku, Richie ń kọrin ẹgẹ́ orin ẹ̀ dẹ̀ make sense. Níjọ orin tó kọ́kọ́ tí Richie ọkọ̀ọ̀kọ̀ ni àwa táwọn láti ìdílé olówó, ẹgbẹ́ owó tá a máa ṣe láyé ìyá ṣe fún ara wa, àwọn tó jẹ́ àwọn mọ̀lẹ́bí wa nìkan la máa ń ṣe fún, àti àwọn tó bá jẹ́ àwọn ará ta. Ìyá tó dé stage kan, Sanku mú àwọn èèyàn náà mọ́ra, àwọn èèyàn púpọ̀ àti pọ̀. Wọ́n ti pé inú ilé kan ò lè gbà wá mọ́. Tá a bá jáde náà ní mọ́tò. Ìgbà míì táwọn èèyàn máa ń post congratulation tó wáyé pé àwọn tó ń bá wa nídìí kìíní, àwọn tí ò tó wọn náà bá wa. Èmi ò mọ ronú Sanku pé méjì máa ronú pé mo gbádùn pé èmi tá à ń lọ sí jìnnà, ìmọ̀ pé èmi tá à ń lọ sí Sanku sọ pé ó jìnnà, wọ́n ní bá lọ sí jìnnà ló sọ ká mọ̀ sáré àṣògùn kankan.
Ẹ bá fún Sanku náà.
Àṣe kankan tó yẹ pé so congratulation kò freak wa. Oní máa ń dì mí lọ́kàn mi pé kí n má wọrí, àdébẹ̀ àdébẹ̀.
Ọlọ́run o.
Tẹ́lẹ̀ mi bára mọ́tò ìsìn ọmọ àgbẹ̀ akọ àdá mọ́tò nìkan nìkan pé káàtì ẹ̀fún máa n tó fa tí mo Sanku fira mọ́tò ni pé torí apáṣepọ̀ ká lè mọ travel, tó bá ń travel, tó bá ń travel pé ojú ọmọ tiwa.
Mo sọ fún un nígbà mo ti rà.
So gbà yẹn á ti pọ̀ nulẹ̀. Sanku wa ni pé ah, ètò ìṣẹ̀lẹ̀ pé bá ṣe pọ̀ nulẹ̀ yìí, ṣé ó sì wù mí ká jọ àpò? Àwọn yẹn ti sọ̀rọ̀ gan pé ká jà ká jà, ọjọ́ kan jà rí. Torí ẹni tẹ́ pé nígbà tó bá wà nílé gan, mo tún máa ń ti ọ̀rọ̀ Sanku lẹ́nu báyìí, tí máa ti sọ̀rọ̀ sí, ó ti rẹ́rìn ọ̀rọ̀ pẹ́, ó ti rẹ́rìn. Tí bá ṣe fẹ̀tẹ̀ fẹ́ fún Sanku, èmi fún lọ́wọ́ báyìí, ojú yẹn náà tí máa ń wò tànú tànú, mo wo eré rẹ̀ tànú tànú, ohun tó máa ń kànú èmi tí mo tún máa ń kànú rẹ̀. So àwa split ara wa, èmi lọ pé kí n dá wà àtúrẹ́ àwọn tó wà lọ́dọ̀ dáadáa tẹ̀mí náà, èmi náà ti máa wọ̀nyàn mọ́ra wọn àti ń pọ̀. So àlejò mọ́ débi kan náà, Sanku dó ní Èkó, èmi dó ní Ọ̀yọ́, ìgbà mi yóò dó ní Ọ̀ṣun, èmi yóò dó lọ́yọ̀ọ́. Tábàjọ níṣẹ́, àmọ́ níṣẹ́ gbà gan mo tẹ́ púpọ̀ ẹ̀pà kan lẹ́yà iṣẹ́ báyìí lájọ wọn bọ́ máa shoot tó ń shoot lọ, èmi náà máa ṣe tèmi náà lọ. Tábà ti níṣẹ́ tó pàápọ̀ bí à ń lọ sí film industry kan, ó máa pè ní pé àfàjà pàdé mi gbà yìí. Ìdẹ̀ rí film industry kan tí ó pè wá àbí anybody tí ó pè wá tí a fi tá a gbawó lọ́wọ́ rẹ̀ rí. Àti ọgbà àwọn tó já àwọn brand orí la ibi tó fi like wa ni pé kò sí bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wa, ẹ máa máa rẹ́rìn ni. Kò sí náà ló kú ní wọ́n máa pa lẹ́rìn.
Àdẹ gbogbo yà ké bọ̀ tó bá lọ gbẹ́gbà mi gan, àwọn máa gbà Sanku àfà báwo ni dúró tí àwọn tó ti bí tó tún lọ bí ó ti já lọ já lọ já lọ já lọ já lọ. Ètò wa dùn mí jù ni pé ìgbà tí mo wá pàdé táìmù tí mo fẹ́ ní kí mi àti Sanku jọ wà papọ̀ tẹ́ àti òun yà sí line YouTube, ń shoot iṣẹ́ YouTube kiri, kò fi bẹ́ẹ̀ ṣe comedy, kò fi bẹ́ẹ̀ post mọ́. So wọn kájọ wà papọ̀, òun náà nípa òun náà ti ń ṣe jọ́ta wá pàdé bí mo ṣe dì mọ́ mi gan, àjọ ṣàwádà. Ó tún pè mí àwọn ìgbà àṣepọ̀ jọ pọ̀, ó tún pè mí sọ́tọ̀ ní àkíngì àní ẹ̀dá lọ tó pọ̀ ó á tún rẹ́rìn-ín. Ó ní tó wàá wò sí ni pé káṣí ẹ̀gbálẹ̀ kan tó bá fẹ́ bá jẹ́ three bedroom flat bóyá sí island àdúgbò kan tábà wo àbátọ́ island ibi tá a máa lè maintain kí gbogbo wa wà nílé kájọ máa ṣe kinní and then a máa shoot àwọn YouTube content tó pé ká máa push iṣẹ́ wa sí YouTube. Gbogbo tó sọ fún mi nìyẹn lọ́jọ́ ẹ̀mí lókè September, àmọ́ bó ṣe máa lọ September wà rẹ̀ ní daddy máa fi sábàbísì sọ pé wọ́n wọlé tó rà lọ yáṣẹ́ wọn kan ní àtàwọn apá púpọ̀. Ẹ̀gbọ́n náà bá sọ lọ́jọ́ yẹn apá àjọ wà. Wọ́n ní pé tó bá ti di ọdún 27, 28 táwọn bá parí iṣẹ́ wọn, 31st àwọn fi sinmi. Tó bá ti di ọdún 1, àwọn máa yà àwọn kan YouTube content pé èmi Sanku a máa jẹ́ bí ọmọ sí bàbá yẹn, pé bàbá yẹn máa ṣe, àwọn máa ṣe bàbá fún wa. Níjọ́ yẹn gan mo lo spec kó kámẹ́rà bí mo kàn ká fídíò ìmọ̀ pé nǹkan kan wá ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n gbọ́sọ̀ lọ́jọ́ yẹn ní wọ́n bá mi sọ̀rọ̀, mò ń ka gbogbo ẹ̀, mo ti delete gbogbo kọ́ṣà gbà torí ọ̀tọ̀ ní tí mo respect fún àwọn ọlọ́pàá bá pàdé wa tó máa arise wa, mo respect gbogbo tí Sanku sọ lọ́jọ́ yẹn, mo kà ẹ̀mí mo ti ra kíní yẹn. Mo ní ok, good. Ní ẹ̀rọ kan mo ti ká fídíò yẹn bọ̀, mo ti delete ẹ̀. Mọ̀ pé Sanku ti fi àpẹẹrẹ lẹ̀ pé bóyá ìkankan ń ṣẹlẹ̀ àbí ń lọ bí kankan. Mo Sanku, mo Sanku.
Fún gbogbo ojú tí ó ń wà ní àkókò yìí, kan ní BBC News Yorùbá ní ẹwà yìí, ilé màmá olóògbé Adẹ́rìnpòṣónú Sanku ní ẹwà yìí. Màmá ti bá wa sọ̀rọ̀, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ti bá wa sọ̀rọ̀, àti àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà wọ́n ti bá wa sọ̀rọ̀. Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, ìlú Òṣogbo láti mú ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ wá sí ojú ìwòran yín.
Ìgbà tí mo wo, mo bọ́ sọ̀nà lánàá ní alẹ́ àná, mo ní táwọn èèyàn sọ lọ́la pé bóyá oògùn owó bí kan ní bí kan ní. Mo ní Sanku ẹni tó ti wà ní tó ti ṣe content tipẹ́tipẹ́ tó yẹ pé tó ṣe ra mọ́tò pé òkè kó nǹkan mọ́ fi ṣe transport lásán, kò sáré o. Sanku kọ́ ló wa mọ́tò o, kì í ṣe ẹ̀gbọ́n rẹ̀. Èèyàn rí jí ló mọ́ wa mọ́tò rẹ̀ máa wà carefully, kì í ṣe wà kíní kankan ló wọ wa mọ́tò. Ọ̀tọ̀ lẹ́ni tó wa mọ́tò for the first time tó wọ àwọn ọ̀rẹ́ mi nìyẹn o.
Wàláhì, kì í ṣe tí wọ́n mọ́tò lọ wà mọ́tò.
Ríjì ògbọ́dọ̀ mọ̀ pé Sanku ti kú o.
Ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ mọ̀ bẹ lọ́sítà, ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ mọ̀ ìyá jẹ́ mi. Ọlọ́run o.
Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, ìlú Òṣogbo la wà ní ilé màmá tó bí Adẹ́rìnpòṣónú Sanku Comedy.
Wọ́n ní àdúrà ni wọ́n ṣe, wọ́n sì nǹkan kan fún mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàfáà ń fún ní nǹkan. Ọṣẹ kúnnú lé nígbà ní ìtọ́wọ́ wálé. Mo ní sàmáyé Sanku kò láti ṣe gbogbo àwọn tí wọ́n kó fún ẹ. Wọ́n ní wọ́n wọ̀ rí ẹ sáwọn àdúrà, wọ́n ṣe sáwọn kó fàdúrà ní àdúrà yín nígbà lórí wa, àdúrà yín nígbà lórí wa, àdúrà yín ó sì gbà délẹ̀. Màmí tí bá tó ti padà wálé, màá pè yín kẹ́ wá sí mi lọ́dọ̀ mi, kẹ́ oúnjẹ ilé, kẹ́ oúnjẹ bọ̀ nígbà tí sẹ́yìn ìdòwò, kẹ́ oúnjẹ bọ̀, kẹ́ wá sí mi lọ́dọ̀ mi, kẹ́ jẹ́ sí mi náà kí n tó bá yín rajà tẹ́ mọ̀ ta. Ní tí mo rí rè ọ̀nà kan ní ìsìnkẹ́ kò tí ì pòṣù kan, kò tí ì pòṣù kan tí ẹ lọ. Ọlọ́run bá o. Sanku ṣe èèyàn tó ti ẹ ṣe kéré kẹ́ má ti sọ má ti pè é báyìí. Ó ní mọ́ ìmọ̀ bá ṣe fi léṣe fọkàn yín balẹ̀, mo mọ bí léṣe wà, ẹ jèrè, ẹ jèrè gbogbo ẹ yé fọkàn balẹ̀, gbogbo wa lájẹ èèyàn, gbogbo wa lájẹ èèyàn. Tí mo rí Ọlọ́run o. Sanku, Ọlọ́run, Ọlọ́run, Sanku onígbìyànjú àtàlọ́wọ́ kan bá ń kiri kiri, òun náà wọ́n kiri ata ìmọ̀tọ̀ ya tó ó kékeré yọ tó ṣe wòlímọ̀ báyìí, onímọ̀ mi kiri ata mọ́. Ẹ jẹ́ n fèsì comedy yìí mọ́. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ tí ẹ ti bá ń tíra ètò, ó ti bá ń tíra ètò bí bá ń kiri ata tó gba àwọn èèyàn fi dó ọmọ pàjẹ́ òkiri mọ́. Gbogbo àwọn tí wọ́n ra ta lọ́wọ́ rẹ̀ wọ́n àmọ́ bá mi sọ àrọ́ ọmọ yìí mọ́.
Wọn àrọ́ ọmọ yìí mọ̀. Mo ní ó ti sinmi, kò kiri àtàmọ́, kò kiri àtàmọ́ ní ìlọmọ mi fi fèsì tó fèsì yìí, kò sóògùn owó. Èmi náà gbọ́ táwọn èèyàn ń sọ, wọ́n lẹ́ mọ́ mi tó tojú bọ̀ ẹ̀ lè fọmọ mi ní nǹkan kó lò ó. Yóò ní mọ́mi, àdúrà ni ẹ máa ṣe, àdúrà yín nígbà lórí wa, àdúrà ni ẹ máa ṣe, àdúrà ni ẹ máa ṣe. Ẹ̀ lè fọmọ mi ní nǹkan gbé yàgò ọ̀sẹ̀ yìí. Yóò ní mọ́mi ẹ sá gbé lẹ́nà, mọ́mi ẹ sá gbé lẹ́nà. Ọlọ́run o, ọmọ mi ò tójú bọ́ lé olóògùn, tójú bọ́ lé olóògùn kọ́ mọ́ bí kankan. Bí gbogbo kálukú ṣe sọ, èmi náà ń gbọ́, wọn ń gbọ́ tí wọ́n sọ pé ọmọ mi tó tójú bọ̀, ọmọ mi ò tójú bọ̀ bí kankan o. Ẹ̀yìn fọwọ́ mi ní nǹkan kó lò ó. Àfàdúrà kódà àfa rẹ̀ wà ń bí, àfa rẹ̀, àfa tó ṣe wòlímọ̀ fún rí, ẹni tó kọ ní kéwúrè. Ọmọ mi ò tójú bọ̀ bí kankan o. Láì lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run. Ah, sọmáàdì. Báyìí ní kódà àfa ń gbìyànjú o. Láì.
Lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wà, ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí. Ìlú Òṣogbo la wà ní ilé Adẹ́rìn-pòṣónú Samad, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sanku Comedy.
Àsọmọ́dì.
Láti àárọ̀ láti ń bá màmá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí irú èèyàn wo ni Sanku Comedy jẹ́. Ẹni tí à ń wò lẹ́yìn yẹn.
Ẹ̀gbọ́n rẹ̀ yín, ẹ̀dá péjọ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ rèé.
Káàárọ̀. Ẹ bá sọ èèyàn tí Samad jẹ́ nígbà tí ó fi ń ka kéwú ní ọ̀dọ̀ yín.
Thank you so much. Ọmọ alábìbáríkà ni. Ẹbí kí tí mo kọ́ wọn ní kílé pé báyìí, òun lọ́kọ̀ mọ̀. Kódà as at last 3 weeks tí mo rí gbẹ̀yìn, ní tí mo kọ́ wọn for past 4 years, ó tún kà fún mi. Tọ́lọ̀ ń fún ọmọ náà lẹ́gbọ̀n dé. Tí mo dẹ̀ ń rí i pé inú àwọn ògo oríire tí mo ní lélẹ̀, ó dẹ̀ máa ń dùn mí nínú gbogbo. Kódà ìgbà tí mo ṣí ilé bó ṣe pé kò yé mi. Ó sì kọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́yìn àti bọ̀dá rẹ̀, ríṣiríṣi bákan náà àti Sàká kí mi sílé. Wọ́n dẹ̀ ń fi dùnnú hàn gan tààrà. Mo fẹ́ sọ̀rọ̀ Abdulsamad, mo sì fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ tó kò sí, mo sì fẹ́ sọ tó ní tí ọgbẹ́ ọkàn tí ò lè tètè san ni. Torí Abdulsamad, ah, mímọ̀ tí mo lè sọ nípa rẹ̀. Mímọ̀ tí mo lè sọ nípa Abdulsamad. Mo ń wò pé ọjọ́ ọ̀la lè kí omi dáa. Wọ́n sọ fún mi pé ní sọ kọ́ mọ́ kí mo kọ́. Àwọn ọmọ kan tí mo mú wọn, àwọn tí mo kọ́ tó wọn tí mo fi yẹn gàn pọ̀. Abdulsamad yẹn, Ọlọ́run tó àǹfà lọ sókè dáadáa. Mo sì wàlímọ̀ ní ìsinmi àkejì ọ̀kẹ́ pẹ̀lú wàlímọ̀ sí pẹ̀lú àtúkọ̀ sí wàlímọ̀. Ní 2021 mo sì wàlímọ̀ fún January 20. Ó sì wàlímọ̀. Àtìgbà yẹn tí náà síbẹ̀, ó ń jẹ́ dùnú fún mi gbogbo ìgbà ló ń jẹ́ dùnú fún mi. Tí mo dẹ̀ rí sínú mi dẹ̀ ń dùn. Nǹkan la fẹ́ bọ́lọ̀ fà. Sí ní ta fẹ́ ṣe. Sí ní ta lè ṣe, kò sí ní ta ṣe. Ọlọ́run ti kádàrá bọ́lọ̀ ṣe ní lórí lélẹ̀. Ń bá dára lẹ́jọ́ síbi tá a fẹ́ lọ. Ọlọ́run ṣe mú lọ kóòtù. Àtàwọn ló ń dá nìyẹn. Ọ̀sán mi ọ̀sán mi mọ̀ wọ́rí. Láìpẹ́, láì jìnnà, ẹ máa rọ́wọ́ mi dáadáa. Mo sọ fún yín pé náà sọmọdé mo rí wọn pèsè pẹ̀lú o ti kọ́lé, o ti ra ilé. Mo sọ àṣẹ nǹkan táwọn àwọn ọ̀sán wọn ń parọ́ mọ́ mi nìyẹn. Mo ní má wọ́rí, wọn parọ́ mọ́. Ọlọ́run ó ṣoore bẹ́ẹ̀, ní tó kù tí mo fi sínú àdúrà náà nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe àmì náà sí ọkàn rẹ̀ balẹ̀, tó kù náà nìyẹn.
Kò ní fún yín.
Ẹ sá ń wú ikú wí lẹ́nu. Àbùsọ̀mọ́dì sógun owó ni. Àbùsọ̀mọ́dì rìnrìn kùnrin ni. Àbùsọ̀mọ́dì bí ó ṣe gbé ni. Nígbà kan ìmọ̀ sọ ń pa Àbùsọ̀mọ́dì láì dáa, òun Ọlọ́run. Torí pé iná bá dọ̀zọ́ ní ìsìnkú, wọ́n ní lọ sọ bẹ́ẹ̀. Ẹ bá ti ń dábàá tójú rẹ̀ bá tó, ń yínú ẹ̀ṣẹ̀ ni. Àgbà lẹ́sẹ̀ ni ti ń yínú rẹ̀. Wọ́n ní bó ṣe léwu kórí Àbùsọ̀mọ́dì ṣe lẹ́yìn àdúrà. Báyìí pé mo rí Àbùsọ̀mọ́dì, mo rí dé gbà kan lọ́wọ́ èèyàn rí. Tọ́rọ̀ bá délẹ̀, àṣà àtijẹ́ta ìjà wo lọ́rọ̀ ṣẹlẹ̀ níjẹ̀ ló pè mí jẹ́ ní pé sáàsì àwọn kan kan máa ń lálàá sí mi. Àwọn kan máa ń rí ọmọ kìyà kan máa sọ fún mi pé ní kí n máa lọ ṣàdúrà dáadáa. Kí n mọ̀ sọ lálẹ́ tó lẹ́wọ̀n ló pè mí, mo ti sùn. Ló pè mí.
Ọlọ́run ń bò ń lẹ́rù. Ó ní má wọ̀ sọ́mọ́ wọ̀ sọ́mọ́ sọ́mọ́, má worry. Ṣé bá lọ́lọ́run, má worry, ṣe bá lọ́lọ́run, má worry, máa ṣe lóye ìdílé mọ́lẹ́wò lọ́dọ̀ Ọlọ́run, àbúrò kan ò ní wá ṣe. Ọwọ́ ẹgbẹ́ kankan kan tó pè látọ̀yọ́, same thing.
Kò wá sọ fún mi.
Má worry.
Kò wá sọ fún mi.
Ilẹ̀ wa mọ́, mo chat sọmọ́dì kọ́ reply mi, ó máa tó reply ní wọ́n báyìí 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 kan lọ at times. Ẹ̀sìn gbọ́dọ̀ máa gbọ́n sọ pé ní wọ́n ní accident right off.
Kò wá sọ fún mi, kò wá sọ fún mi, kò wá sọ fún mi. Ah, Samadi wá dákẹ́ fún yùn, nísì mọ́ bá mi sọ̀rọ̀, kò wá sọ eléyìí fún mi, kémi náà mọ́ mi tí ń bá wọ̀.
Ó ní bá foríjì.
Ah, yé, ah, yé, ah, irú nǹkan báyìí ti ẹ̀ wá, Samadi ò sọ fún mi. Ah, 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 kò wá lè sọ fún mi.
Lẹ́ẹ̀kan sí, fún gbogbo ojú tó ń wò wá, ìkànnì BBC News Yorùbá ni ẹ wà yìí. Ìlú Òṣogbo ni a wà níbi tí a ti wá sí ilé màmá tó bí Abdulsamad tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sanku Comedy.
Ah, yé, yé.
Mo kàn ṣàgbà torí ọ̀tọ̀ ní tí mo respect fún àwọn ọlọ́pàá bá pàdé wa tó máa arise wa, mo respect gbogbo tí Sanku sọ lọ́jọ́ ìmú kàgbà ẹ̀gbọ́n mo ti ra kíní yẹn, mo ní ok, good, ní ẹ̀kan mo ti ká fídíò yín bọ̀, mo ti di ìtì ẹ̀ mọ̀ pé Sanku ti fi àpẹẹrẹ lẹ̀ pé bóyá ìkankan ń ṣẹlẹ̀ àbí ń lọ bí kankan. Mo Sanku kú, Sanku.
Fún gbogbo ojú tí ó ń wà ní àkókò yìí, ìkànnì BBC News Yorùbá ni ẹ wà yìí. Ilé màmá olóògbé Adẹ́rìn-Pòṣónú Sanku ni a wà yìí. Màmá ti bá wa sọ̀rọ̀, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ti bá wa sọ̀rọ̀, àti àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà wọ́n ti bá wa sọ̀rọ̀. Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ni ẹ wà yìí, ìlú Òṣogbo àti mú ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ wá sí ojú ìwòran yín.
Ìgbà tí mo wo, mo bọ́ sọ̀nà lánàá ní alẹ́ àná, mo ní táwọn èèyàn sọ lọ́la pé bóyá oògùn owó bí kan ní bí kan ní. Sanku ẹni tó ti wà ní tó ti ṣe content tipẹ́tipẹ́ tó yẹ pé tó ṣe ra mọ́tò pé òkè fóun náà mọ̀ fi ṣe transport lásán, kò sáré o. Sanku kọ́ ló wa mọ́tò o, kì í ṣe ẹ̀gbọ́n rẹ̀ ìyẹn Richie tó mọ̀ wá mọ́tò rẹ̀ mọ̀ wà carefully, kì í ṣe wà kíní kankan ló wọ̀ wá mọ́tò. Ọ̀tọ̀ lẹ́ni tó wa mọ́tò for the first time tó wọ àwọn ọ̀rẹ́ mi nìyẹn o.
Wàláhì, kì í ṣe tí wà mọ́tò ló wa mọ́tò.
Richie gbọ́dọ̀ mọ̀ pé Sanku ti kú o.
Ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ mọ̀ bẹ lọ́sítà, ó gbọ́dọ̀ mọ̀, ah, ó gbọ́dọ̀ mọ̀, ìyá jẹ́ mi. Ah, Ọlọ́run o.
Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí. Ìlú Òṣogbo la wà ní ilé màmá tó bí Adẹ́rìn-Pòṣónú Sanku Comedy.
Kí mummy sá máa ṣàdúrà ni, mummy àdúrà ni wọ́n ṣe, ẹ má ṣe nǹkan kan fún mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàfáà ń fún ní nǹkan. Ọṣẹ kúnnú lé, níjó ní ìtọ́wọ́ wálé, mo ní Sanku kò láti ṣe gbogbo àwọn tí wọ́n kó fún ẹ. Ó ní mummy má worry, ẹ sáà máa ṣàdúrà, mummy ẹ sáà máa kún fún àdúrà ni, àdúrà yín nígbà lórí wa, àdúrà yín nígbà lórí wa, àdúrà yín ó sì gbà délẹ̀. Mummy tí n bá tó ti padà wálé, màá pè yín kẹ́ wá sí mi lọ́dọ̀ mi. Kẹ́ ẹ róúnjẹ ní kẹ́ ẹ róúnjẹ bọ̀, nígbà yín sẹ́yìn ìdíwọ́ kẹ́ ẹ róúnjẹ bọ̀, kẹ́ wá sí mi lọ́dọ̀ mi, kẹ́ jẹ́ sí mi náà kí n tó bá yín rajà tẹ́ mọ̀ ta. Ní tí mo rí rè ọ̀nà kan ní ìsìnká kò tí ì pọ̀ṣù kan, kò tí ì pọ̀ṣù kan tí ó lọ. Ah, ọlọ́ọ̀bá o. Ah, Sanku ṣe èèyàn tó tiẹ̀ ṣe kéré kẹ́ wọ́n ti sọ má ti pè é báyìí. Ó ní mummy mọ́ bá ṣe fi léṣe fọkàn yín balẹ̀. Mo mọ bí léṣe wà, ẹ jèrè, ẹ jèrè gbogbo ẹ, yẹ fọkàn balẹ̀, gbogbo wa la jẹ èèyàn, gbogbo wa la jẹ èèyàn. Ah, ẹ tí mo rí rí Ọlọ́run o. Ah, ah, Sanku. Ah, Ọlọ́run. Ah, ah, Ọlọ́run o, Sanku ó ní gbìyànjú. Ata lọ́wọ́ bá ń kiri kiri, ó náà mọ́ kiri ata. Má tọ̀ ya tó ó kékeré bí ó tó ṣe wò ní mọ̀ báyìí, ó ní mọ̀ mi kiri ata mọ́. Ẹ jẹ́ n fèsì comedy yìí. Mọ́ Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ tiẹ̀ tí bá ń try tó.
Ti máa ń tíra ẹ̀ tó fi máa ń kiri ata tí gbogbo àwọn yẹn fi dó ọmọ pàjọ́ òkiri mọ́. Gbogbo àwọn tí wọ́n ra ta lọ́wọ́ rẹ̀, wọ́n máa bá mi sọ àrọ́ ọmọ yìí mọ́ wọn, àrọ́ ọmọ yìí mọ́. Mo ní ó ti sinmi, kò kiri ata mọ́, kò kiri ata mọ́ ní ìlọmọ mi fi fèsì tó fèsì yìí, kò sóògùn owó. Èmi náà pátá àwọn èèyàn ń sọ wọ́n lẹ́ mọ́ bí tó tojú bọ̀ wá ẹ̀ ní fọmọ mi ní nǹkan kó lò ó. Yóò ní mọ́ mi, àdúrà ni ẹ máa ṣe, àdúrà yín nígbà lórí wa, àdúrà ni ẹ máa ṣe, àdúrà ni ẹ máa ṣe. Ẹ̀ ní fọmọ mi ní nǹkan gbé yàwé ọtí ẹ̀ yìí. Yóò ní mọ́ mi ẹ sá gbé lẹ́nà, mọ́ mi ẹ sá gbé lẹ́nà. Ọlọ́run o, ọmọ mi ò tójú bọlé ológun, olójúbọlé ológun kọ́ mọ́ bí kankan. Omi gbogbo kálukú ṣe sọ, èmi náà ń gbọ́, mo ń gbọ́ tí wọ́n sọ pé ọmọ mi tó tójú bọ̀, ọmọ mi ò tójú bọ̀ bí kankan o. Ẹ̀yin fọwọ́ mi ní nǹkan kó lò ó àfàdúrà kódà àfa rẹ̀ wà ń bí àfa rẹ̀ àfa tó ṣe wòlímọ̀ fún rí ẹni tó kọ́ ní kéwúrè. Ọmọ mi ò tójú bọ̀ bí kankan o, láì lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run. Sọmáàdì àfa rẹ̀ ní kódà àfa ń gbìyànjú o.
Lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wà, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí. Ìlú Òṣogbo la wà ní ilé adẹ́rìn pòṣónú Samad tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sanku Comedy.
Àsọmọ́dì iṣẹ́ rẹ̀ kò ló jẹ́.
Láti àárọ̀ láti ń bá màmá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí irú èèyàn wo ni Sanku Comedy jẹ́. Ẹni tí à ń wò lẹ́yìn wọn. Afẹ́ máa bọ̀.
Ẹ̀yin ẹ̀dá pẹ̀lú
Afẹ́ máa bọ̀.
Ẹ jẹ́ kí ẹni tó ti gbé kàlà ìgbìmọ̀.
Ẹ káàárọ̀. Ẹ bá sọ orí tí Samad jẹ́ nígbà tí ó fi ń kàkíwú ní ọ̀dọ̀ yín.
Abdul Samad ọmọ aláǹbáríkà ni. Ẹbí kìtì máa kọ́ wọn ní kílé pé báyìí wọn lọ́kọ̀ mọ̀. Kódà as at last 3 weeks tí mo rí gbẹ̀yìn ní tí mo kọ́ wọn for past 4 years, ó tún kà fún mi tọ́lọ̀ fún ọmọ náà lẹ́gbọ̀n dé tí mo dẹ́ rí i pé inú àwọn ògbó iye tí mo ní lélẹ̀ ó dẹ́ máa ń dùn mí nínú gbogbo. Kódà ìgbà tí mo ṣí dé bó ti gbọ́ kò yé mi, ó sì ká àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́yìn àti bọ̀dá rẹ̀ ríṣiríṣi bákan náà àti sàká kí mi sílé. Wọ́n dẹ̀ fi dùn hàn gan tààrà. Mo fẹ́ sọ̀rọ̀ Abdulsamad, mo sì fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀ tó kò sí, mo sì fẹ́ sọ tó ní tí ọgbẹ́ ọkàn tí ò lè tètè san ni torí Abdulsamad. Ah, ní mo tí mo lè sọ pa ẹ̀, ní mo tí mo lè sọ pa Abdulsamad. Mo ń wò pé ọjọ́ ọ̀la lè kí ò ní dáa. Wọ́n sọ fún mi pé ní sọ kọ́ ọmọ kí mo kọ́ àwọn ọmọ kọ́ tí mo mọ àwọn tí mo kọ́ tó mo tí mo fi yàn gàn pọ̀. Abdulsamad yẹn ọlọ́run tó àǹfààní lọ́sẹ̀kẹ̀ dáadáa. Mo ní sọ àlùmọ̀ ní ìsinmi àkejì ọ̀kẹ́ pẹ̀lú sọ àlùmọ̀ ní ìsinmi pẹ̀lú àtọ́kọ́ sí wàlímọ̀ ní 2021 mo sọ wàlímọ̀ fún January 20 ó sì wàlímọ̀. Àtìgbà yẹn ti náà síbẹ̀, ó ń jẹ́ dùnú fún mi, gbogbo àló ń jẹ́ dùnú fún mi tí mo dẹ̀ rí sínú mi dẹ̀ ń dùn. Nǹkan la fẹ́ bọ́lọ̀ fún, kò sí ní ta fẹ́ ṣe, kò sí ní ta lè ṣe, kò sí ní ta ṣe. Ọlọ́run ti ká dára bọ́lọ̀ ṣe ni yóò rí lélẹ̀. Ń bá dára lẹ́jọ́ síbi tá a fẹ́ lọ. Ọlọ́run ṣe mú lọ kóòtù àtàwọn ló ń wọ́n dà nìyẹn. Ọ̀sán ìrọ̀lẹ́ ọ̀sán mi mọ̀ wọ́rí láìpẹ́ láì jìnnà ẹ̀ máa rọ́wọ́ mi dáadáa. Mo sọ fún yín pé náà sọ mọ́ mo wọ́n pòsì pé o ti kọ́lé, o ti ra ilé. Mo sọ àṣẹ pẹ̀lú àwọn ọ̀sán wọn ń parọ́ mọ́ mi nìyẹn. Mo ní wọ́n rí wọn parọ́ mọ́. Ọlọ́run ṣòro bẹ́ẹ̀ ní tó kù tí mo fi sínú àdúrà náà nìyẹn. Ọlọ́run dẹ̀ sí àmì náà sí ọkàn rẹ balẹ̀, tó kù náà nìyẹn.
Kò lè fún yín.
Ẹ tí àwọn wúyè kó wù lẹ́nu. Àbùsọ̀mọ́dì sọ̀gùn owó ni, àbùsọ̀mọ́dì rìnrìn kùnrin ni, àbùsọ̀mọ́dì gbé bí ó ṣe gbé ni. Nígbà kí èèyàn sọ ń pa àbùsọ̀mọ́dì láì dáa, owó nu Ọlọ́run nù. Torí pé iná bá dọ̀zọ́ ni ìsìn wọ́n ní lọ sọ bẹ́ẹ̀. Ẹ má ti ń dábàá tójú rẹ̀ bá tó ń yínú ẹ̀ṣẹ̀ ni, àgbà lẹ́sẹ̀ ni ti ń yínú rẹ̀. Wọ́n ní bó ṣe léwu kórí àbùsọ̀mọ́dì sọ̀mọ́dì sọ̀mọ́dì lẹ́yìn àdúrà báyìí pé mo rí àbùsọ̀mọ́dì mo rí dé gbàǹkan lọ́wọ́ èèyàn rí. Tọ́wọ́ bá délẹ̀ àṣà ti jẹta ìjọ wo lọ́rọ́ ṣẹlẹ̀ níjẹ̀ ẹ̀rín pè mí jẹ́ ìkú sáàsì àwọn kan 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 mọ̀ ńlá là sí mi.
Àwọn kan máa rí ẹmọ kìyà kan máa kàn sọ fún mi pé ní kí n mọ̀ lọ ṣàdúrà dáadáa, kí n mọ̀ sọ lálẹ́ tó lẹ́rùn ló pè mí, mo ti sùn ló pè mí, Ọlọ́run bò ń lẹ́rù oní má wọ̀ sọ́dọ̀, má wọ̀ sọ́dọ̀, má wọ̀rí, ṣe bá lọ́lọ́run, má wọ̀rí, ṣe bá lọ́lọ́run, má wọ̀rí, má ṣe lóye ìdílé mọ́lẹ́wò lọ́dọ̀ Ọlọ́run, àbúrò kan ní wàá ṣe ọgbà ẹgbẹ́ kankan kan tó pè látọ̀yọ́, same thing.
Kò wá sọ fún mi.
Má wọ̀rí nítorí ẹ̀ lórí tílẹ̀ fi omi ìlẹ́rú mi sùn ilẹ̀ wa mọ́, mo chat Sọmọdì, kò reply mi, ó máa tó reply ní wọ́n báyìí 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 kí n lọ at times ẹ̀sìn gbọ́dọ̀ máa gbọ́n sọ pé ní wọ́n ní accident right off.
Kò wá sọ fún mi, kò wá sọ fún mi, kò wá sọ fún mi. Ah, Samadi wá dákẹ́ fún yùn nísì mọ́ bá mi sọ̀rọ̀, ó wá sọ eléyìí fún mi kémi náà mọ́ ibi tí ń bá wọ̀. Ah.
Ó ní bá fún mi.
Yé, ah, irú nǹkan báyìí tiẹ̀ wá, Samadi ò sọ fún mi. Ah. Kò wá lè sọ fún mi.
Lẹ́ẹ̀kan sí, fún gbogbo ojú tó ń wò wá, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí. Ìlú Òṣogbo ni a wà níbi tí a ti wá sí ilé màmá tó bí Abdulsamad tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sanku Comedy.
Yé, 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 yé. Ah, sọ nǹkan fún mi. Ah.
Mọ́mí, ọmọ lọ nílé. Mọ́mí, ọmọ lọ nílé.
Àwọn àtàdúgbò ti jábọ́.
Ọwọ́ Sanku.
Sanku ò ti ń fagbó.
Ìfà gbó wàhálà ìwọ̀n mi ni ìsì tèmi ìṣe gbò mí Ọlọ́run.
Sanku o tún ń parọ́. Sanku.
Figbólẹ̀. Figbólẹ̀.
Sanku.
Figbólẹ̀. Figbólẹ̀.
O fagbó fagbó o ti gbẹ o.
Figbólẹ̀.
O fagbó o tún ta tẹ́tẹ́.
Figbólẹ̀.
O fagbó o tún ṣe yahoo mọ́.
Figbólẹ̀.
Ìwọ kan ló lówó lọ́wọ́.
Figbólẹ̀.
Ẹ di wèrè mo ti ń sálọ o.
Figbólẹ̀.
Sanku.
Figbólẹ̀. Figbólẹ̀.
Ó tó. Máa bọ̀, kó máa dẹ́wọ̀n sẹ̀. A máa gbé fẹsọ̀ gòkè o, fẹsọ̀ gòkè.
Wàhálà ìran yóò sẹ̀wọ̀n rí Ọlọ́run aláàkọ́ èmi kan ẹ wọ́n jẹ́ sílẹ̀kùn yẹn fún ẹ.
A ò máa tẹ̀wọ̀n Sanku.
Ẹ má sì lẹ́wọ̀n fídíò yẹn, irọ́ náà pa mi, wàhálà ìrìn kì í mú gbó.
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn, mo dáràn, mo dáràn, ìkúnlẹ̀ àbíamọ, ìkúnlẹ̀ àbíamọ.
Kí ló ṣẹlẹ̀?
O mú fóònù dání náà.
Ẹ ń fóònù.
Bá ń tanná fóònù rẹ, ẹ̀gbọ́n ẹ̀jọ̀, ẹ páàkì báyìí yẹn, mo fọlọ́n bẹ̀ yẹn. Ẹ jọ, bá ń tanná jọ, bá ń tanná jọ. Ẹ bá ṣe fóònù mẹ́rọ yẹn yọ, ẹ bá ń tanná fún yẹn, dákun. Ah!
Kúlọ̀ ṣe ṣe báyìí.
Farabalẹ̀ náà, tí mo mọ̀ ní, tí mo mọ̀ ní, tí mo mọ̀ ní, tí n bá mọ̀ sí.
Ẹgbẹ́ ẹ tanná, ẹ tanná.
Àwọn Ọlọ́run sàmọ̀, ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi, ṣàánú mi Ọlọ́run. Ah! Ọlọ́run aláàánú.
Àbí bí a ká padà sí ibi.
Òótọ́ ni ìgbà ẹ̀gbọ́n.
Kí lẹ̀ wá ní?
Ẹ farabalẹ̀ pẹ̀lú ní tàn wá. Gbàtẹ́ ìgbé wa bọ̀dẹ̀ kan yẹn ń sáré.
Ó possible kò jẹ́ pé ìgbà náà ni ó pè wá jábọ́ lórí ọ̀kadà.
Ó pè yín jábọ́.
Lórí báìkì náà.
Ọ̀gbẹ́ni olóbùkún ni ọ. Tí mo rò pé tí n bá dọ́dọ̀ rẹ̀ máa rún jẹjẹ.
Ó sì èrè.
Ọ̀dọ̀ mi tá ń lọ yìí kò sóúnjẹ mẹ́mu sọ fún ọ.
Bóyá ṣe gàrí àwa nírí mu.
Ìjà lóye mi fi wá sọ́dọ̀ ẹ̀.
So àwa nírí gàrí lọ́dọ̀ ẹ̀ báyìí.
Èmi ní gàrí lèmi wá dọ̀ ìwé àwọn olóró oúnjẹ jẹ.
Àwọn èèyàn sápá gbó bàrà lọ́dọ̀ rẹ̀. Owó kọ̀ yìí.
Ọ̀hún ṣe Ọlọ́run.
Wàláì 1,000 ni.
A ti jẹun.
A ti mú.
A ti jẹun.
A ti mú.
Wàhálà máa tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Sanku. Ooo. Tó sọ pé gùn inú acting tó báyìí wá wọ̀ rí táxì tó fẹ́ lò yẹn kò lè jẹ mí. Tó bá ti fún ẹ ní punishment tán tó mu sìgá ọ̀bọ tán wàá dìde. Kódà ó yìí wà yẹn tó bá tó dìde 50-50 ni máa wò mò ń dó díẹ̀.
Yóò wá sófò. Ayé àti wáyé bí ti ẹ ti jọ ya wèrè. Ẹ ní kó lórí burúkú ni ẹ. Ó yá sọ pé lórí burúkú ni ẹ. Bó ṣe ya wèrè yìí bí mo ṣe bẹ̀rẹ̀ yẹn káyọ̀ lóòótọ́ ni mo bá gan mọ́lẹ̀ máa ń kọ́.
Wọ́n á gan ọgán nu.
Òpè kó máa parí pé ẹgbàá wá ó èèyàn kan ti ṣẹlẹ̀
Ẹni tó yóò bá mọ̀ tẹ́lẹ̀ ní wàá máa jọ lójú wọ́n ti mọ̀ fún ọgbọ́n jù jàpá lọ. Àwé mo jáde ká.
Àlejò mo fi fìfì wà sóni fún ọ.
Eléyìí wù ẹ́.
Wà sóni fún ọ. Ẹ ó yà jáde padà fún mi.
Dá padà, ó yá dá padà.
Ó yá mo dúró padà.
Ẹ̀gbọ́n.
Ìdán.
Ẹ ti ń lọ ni.
A ti lọ nìyẹn.
Ẹgbẹ́ báwa náà wá nǹkan àrí nǹkan jẹ lápá bí.
Pẹ̀lú nǹkan tó pọ̀ lẹ́yìn.
Tàírí nǹkan jẹ sí ajẹ. Ẹ jẹ́ gbèsè.
Àbíkọ́ ọjọ́jọ́ ọ̀la rẹ̀.
Ẹgbẹ́ akọ jẹ̀bi o.
Àti òsì fẹ́ jèrè sá.
Ẹgbẹ́ akọ fọwọ́ pa wò.
Àbíkọ́ fèrèkì jóbi. Tá ló dàrí.
What an insult.
Gbogbo túlétúlé wọn ní ẹ máa tún gbàgede. Gbàmú dání.
Ó sòrè.
Gbàmú díẹ̀.
Gé tán.
Iná bíi tẹ́ fẹ́ gé yìí náà lè bàbá ẹgbẹ̀jì ni o. Ẹni tó dánrù rẹ̀ wò lọ́jọ́ kìíní àná, ó ní tójú rẹ̀ rí, èmi wí tèmi náà o.
Ta tún ní jẹ́ bàbá Ẹgbẹ̀jì?
Babaláwo kan ní jàre, àbáyọ̀ ní lẹ́fù pàápàá.
Ìwọ ń fọ́ ni. Tó bá gé tán, tó wá gé okùn ẹ̀mí rẹ̀ mọ́.
Màá gé èmi tí mo pa jẹnẹrétọ̀ shrine ni.
Ó sòrè. Aláyé gbọ́ àwọn sọ̀tò tó fún ẹ tó bá lọ kan mọ́ náà ìwọ kó.
Iná lè bàbá Ẹgbẹ̀jì lọ fẹ́ gbé tí kò bá sí àwọn tó ní ẹ nǹkan máa sí ẹ.
Bó bá ti ń sọ̀rọ̀ látọ̀kan.
Ó yá náà.
Máa wo lò sí sojú pípọ́n bí orógún àṣàrò.
Nǹkan tẹ̀ ti ṣe àwọn méjì tó lọ yẹn, nǹkan ti ṣe wọ́n.
Ẹ gbóná this thing ó ti ń dàbí òótọ́ gan lójú mi báwọn.
Kí ló dé? Ọ̀ gé náà máa ní.
Màá gé náà yín ṣe ní mọ̀ gé. Afa pàdé mi. Wọ́n pe app kan ní I will tip app. App yẹn kò sí tó bá fẹ́ nu app yẹn tó lè rí. Tó bá fẹ́ electrician wà á rí nu app yẹn. Tó bá fẹ́ tailor wà á rí nu app yẹn. Photographer wà á rí nu app yẹn. Kò sí òṣìṣẹ́ ọwọ́ tó lè rí nu app yẹn. Káníwọ̀ gan tó bá ń wáṣẹ́ bó ṣe wà yìí wà á rí nínú app yẹn. Kò síṣẹ́ tó ń wá láyé tó ní rí app yẹn. Wọ́n wà fast and furious. Tó bá ń wáṣẹ́ sìn wà á ra post ẹ̀ sínú app yẹn. I will tip app, lọ download rẹ̀ ní Play Store àbí App Store kó o lè sign up sharp. App yẹn like very very sweet app. Tó bá ní ìdíṣẹ́ 4-5 days o ti ríṣẹ́ nínú app yẹn. So guys, I love you.
Ẹ gé náà nà.
No, Gabriel ni ọlọ́mọ ìbàjẹ́ rẹ̀. Ah ah, ó lọ fà o.
Ó lọ fà á.
Ẹ káàsán sà.
Káàsán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ṣe lè fún mi 2K, mo fẹ́ dọ́dọ̀ boyfriend mi.
Sọ́ọ̀sì débẹ̀ wọ́n ti wáyé. Wọ́n fẹ́ yáwó lọ sọ́dọ̀ boyfriend rẹ̀ tẹnu rẹ̀ rìn bí àpò kúlí sọ́ọ̀ débẹ̀.
Àmọ́ wèrè ni o. Lúná, ìwọ́n ṣe fẹ́ máa ṣiṣẹ́ ní First Bank, kọ́ máa gba salary UBA, bó ló ṣe jọra wọn?
Ẹ nà ó.
Ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ rún ọ, àwọn aláfún olówó. Aláwọ̀ èlò ń fẹ́ ni.
Ẹ láwọn àwa la fẹ́ dùn ni.
Ó ní pé kí n yáwó pé tí bá ti padà wá kó mọ̀ fún mi lówó.
Àti wọ Àti boyfriend yẹ, Ṣàngó ló máa pa yín.
Ẹ jọ ya wèrè ni.
Àwọn èkó wájú wa dákun.
Wo wíìgì sí dàbí kẹ̀kẹ́ bílẹ̀. Ọ̀ gbàdúrà rárá.
Máa wo ṣòkòtò ṣe rí ìdí rẹ̀, ó tún ra lókun.
Òpó afọ́fun gbé mu ọmọ.
Bí arúgbó náà.
Ó wọ akájí kan tó wọ̀ sọ, ọ ti ya wèrè.
Tálẹ̀ gbọ́n tẹ̀lé.
Ẹ jọ ẹ dẹ̀ fún mi ní 2,000 náà, mo fẹ́ fi jẹ ebi ń pa mí.
Sango. Sádùúgbò bára la wà yìí.
Àdúgbò 2K, ẹwẹ́ ti ń ké. Ẹ wo ní ṣe dàbí lógo Trust Wallet.
Ẹ wá sórí sọ ẹ̀yìn bí ọjà ẹ̀dẹ̀.
Ẹ mọ fọlọ́ bàbúrà, ó sọ ẹ̀yìn lóòótọ́. Ọmọ ebi ń pa yín àbí?
Ebi ń pa mí.
Àbájọ ẹ ti jẹun. Jẹun jẹun. Ẹ wo orí ṣe gùn.
Ẹ wá tọ́ bọ̀ alápò.
Awẹ́lẹ́wà ni. Fún mi kó awẹ́lẹ́wà ni. Wo mú wọn ṣe rí. Wọ́n wá dúró tìmú tìmú.
Wá ṣe ó ṣe.
Ẹyin ojú tí wọ́n funfun náà ara rẹ̀ náà, òun náà tó dúdú.
Ó lápọ̀ bá ní. What be this?
Ọmọ. Ẹ yóò pọn tabẹ́tabẹ́ ni wọ́n
Àbọ̀ orí ìdí rẹ̀ ṣe rí bí àbí kòkò ẹ̀wà. Ṣé ọmọ yóò ta o?
Afa, ìwọ lọlọmọ ni ọfẹ sórí ibú ni.
Àwọn fẹ́ sùpù ni.
Ọmọ mi kò ẹ dáa fún ọ ni, ìwọ lọlọmọ ni, ìwọ lọlọmọ.
Òṣèré rẹ̀ náà.
Ta ló kọ́ rí Tí wọ́n sì nídìí sí mo fọlọ́ ọba búra. Ẹkùn mẹ́lò là ọ́ please pay zaza là ọ́ àgbẹ̀kẹ̀ là ọ́. Yóò dáa fún ọ.
Àmì Ọlọ́run.
Àṣírí ò ní tú.
Àmì Ọlọ́run.
Ìtọ́ jẹ lọ wá rọ nípa ẹni tí ó jẹ ọ.
Àmì, àmì, àmì.
Má pariwo. Èmi mo lọ́mọ, èmi mo lọ́mọ, ọlọ́mọ ní mi lásìkò tí mo wà yìí. Súnmọ́ ìbá yìí náà. What's up? Fine girl. First of all, bí mo ṣe wà yìí, mo jẹ́ nìkan tó yẹ pé low key life mo máa ń lò.
Bẹ́ẹ̀ni, ó sì ní Bẹ́ẹ̀ni.
Mo fọlọ́ ọba búra, ó sì ní key. Mo live life mi bí ẹni tí kò lè afford búrẹ́dì ni, ṣùgbọ́n deep down mo ní bakery.
Kódà lọ́ǹgì ní búrẹ́dì tán ṣe.
Mo fọlọ́ búra. So Sanko Exchange ní orúkọ mi. Ó jẹ́ nìkan tó yẹ pé ní mi kì í like mi kì í ṣègbéraga because tí máa ní kí n wo àwọn èèyàn tí mo ti dá lọ́lá, ó pọ̀. Ṣé ìmọ̀ ìtàn pè ní Dapa Music? Dapa.
Àwọn èèyàn
Dapa, àwọn èèyàn Ṣèyí àwọn. So èmi ni mo taari rẹ̀ sí ìdí iṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Dapa wọ́n pọ̀ nìkan ní Central CD àbí kí wọ́n pè Central CD. No, ìsì CD lélẹ́yìí wá sápá àbí Central C. Èmi ni mo dá sínú iṣẹ́ orin.
Ẹ má gbàgbé Faruku Mẹ́nà.
Faruku Mẹ́díẹ́mẹ́, èmi ni mo ṣe kí ni mo dá sínú iṣẹ́ orin. Ó láwọn olórin kankan ẹ mọ̀ra ìbí náà wà lẹ́ ọmọ mi ni tàbí látàwọn ọmọ nípa àtàkà.
Nígbà kan nù àti sódé gbogbo.
Sódé èmi náà eyọ̀sì sódé, gbogbo àwọn làbí náà, gbogbo àwọn ayọ̀ máa fúnṣe òpónú tiẹ̀ ní báyìí gàgbà tí wọ́n rán ní orí fi chẹ́ńjì jíṣẹ́.
Ẹ máa lọ máa pò ní o.
Mo fọlọ́ bẹ́ẹ̀ ni wò mí yìí, mo mọ́ live life mi bí ẹ tí kò lọ́kadà, ṣùgbọ́n deep down mo ní gáréjì mọ́tò náà.
Up national.
Progress. Owó burúkú ń bẹ lọ́wọ́ mi. Mo fọlọ́ àbúra.
Ẹ ká sọ. Ẹ wọ wèrè ni, kí ló tẹ dí alójú torí pé ẹ fẹ́ tọrọ owó?
Ẹ jẹ́ ń súnmọ́ yín ta, ẹ bá lè rí mi dáadáa.
Gbogbo nídìí kan bá ń fa wàhálà yẹ fún un.
Sáálé àfúnimá obẹ̀.
Má wọrí.
Wọ́n bọ̀ lówó nǹkan wò sọ fẹ́ sọ fálànù rẹ pé òpè ni.
Ó fẹ́ sọ ibo.
Bí mú dọ̀bálẹ̀ bí bá mi.
So bí mo ṣe wà yìí, tó ń gbọ́ mi, bí mo ṣe máa ń bọ́ wọn ládùúgbò yìí nù o, gbogbo kálukú mò ń bọ́ ládùúgbò yìí, kò sẹ́ni tí ì fẹ́ bọ́ tán. Inú community kan pariwo pé ẹ kí ló dé, èmi Tinubu àdúgbò yìí. Ah, mo fọlọ́ bá búra. Kódà gan, wọ́n fẹ́ fi mí jẹ ọba, mo pè kí mo fẹ́ jọba fún kí n gínú sáwọn. Ẹni ẹ bá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan.
Àwọn lọ́wọ́ lè kàn.
Ẹ bóyá àṣì.
Èmi sẹ́ńkì ìgbà tí ìyá wèrè ṣé mo jọ́ ọmọdé ni.
Sótó.
Kò tí tó.
Ẹ
Ẹ ṣe ẹ ṣe gọ̀dẹ̀.
So ọmọ tó ṣẹlẹ̀, mo ti kó gbogbo káàsì yẹn fún wọn, ó yẹ báwọn, mo ti kó so dínà kò ní mí nà aláyéláyé ìdí iṣẹ́ yìí láti wọn lọ́lẹ̀ fún mi fún rẹ̀, yá mi fún rẹ̀.
Fún ni mo wò bẹ̀ ni.
Mo fọlọ́ bá búra.
Ẹ fẹ́ gba nọ́mbà.
Pápá àpá kí sáré gba nọ́mbà rẹ̀. So what's up, fine girl? Bó ṣe ń wo mi yìí, mọ́ worry, from connect your phone to my bed. O kàlás èèyàn tí ẹ mẹ́ ní bàbá. So ẹ jẹ́ kí n gba nọ́mbà yìí báyẹn.
Kí ló ń ṣe yín? Ẹ kàn ń da ẹjọ́ lẹ, ẹ kàn ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé odi lẹ́ni tẹ́ ẹ bá sọ̀rọ̀ ni? Ẹ kàn ń da central sí central kíní kan kíní kan. Ṣé ẹ mọ̀ pé odi lẹ́ni tẹ́ ẹ bá sọ̀rọ̀ ni?
Òdì báwo láyé pọ́n gbẹnu ẹ fọlá gbà fún ó yá testing microphone jàre sọ̀rọ̀.
Ẹ bọ́ síwájú. Ẹ lè bọ́ síwájú ni.
Allah. Ah. Allah.
Ó tọ̀ yín, ẹ mú fóònù yín wá kó fún yín nọ́mbà. Ẹ fẹ́ mú. Ibo lẹ ń lọ?
Níbo?
No.
Ẹsẹ̀ ti dá system.
Owó yẹn ò dùn mí, kò yọ owó yẹn tí mo fáwọn aláyẹ yẹn kò dùn mí.
Ó dùn èmi.
Ẹ ráyè yín lóde, ẹ̀yin oníṣìnà, ayé yín ti bàjẹ́, àtẹ̀yìn àtòrítẹ́fẹ́fẹ́ àti ìṣìnà yín, Ṣàngó ló máa pa yín.
Sanko, mo tẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tó máa ní pé kó mú èmi àbí ₦5 million, ìwọ ló máa mú? Mo ti mọ̀ pé náà ló máa mú náà ṣá.
Ṣé àwọn èèyàn sì tó ń fowó ṣeré pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? Sáwọn ń fi owó ta tẹ́tẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ ká ní wọ́n tẹ̀ wá sọ bẹ́ẹ̀ pé kó mú kan nínú èmi àti 5 million, ìwọ ló máa mú?
5 million.
Ẹ.
Ọmọ bómi ò bẹ́ẹ̀ cash àbí transfer ló fẹ́ ṣe kinní yẹn, torí kí màá fi lè choose dáadáa pé ṣé wọ́n máa ṣe ń transfer ni àbí cash.
Èwo ló fẹ́ mú nínú méjèèjì?
Ọmọ, 5 million yẹn náà wà nọ́mà, 5 million kéré o, lórí kó ṣe pé wọ́n náà kéré o, bọ̀ báyìí tí wọ́n kàn béèrè irú question yìí tó lọ́ mọ̀ pé lè mú ọ, ọlọ́wọ́n jẹ́ ń dáràn ẹ́, màá mú five, màá mú obìnrin Màá fi 5 million lẹ̀. Ṣé mo sì lè jẹ́ èèyàn mọ́?
5 million over me.
That is over rẹ o, on top rẹ ni o.
Ah.
Ah, ọlọ́mọdé ń dáràn. Kódà mo fọ́nà bàbúrà nígbà tí n bá gbọ́ lóde owó fẹ́rẹ́fẹ́ lásán, tí n bá rí kànáà 2 gram ẹ̀fẹ̀ ọgbà.
Mo dáràn.
Rárá o, kò sí bí a ò wá òkè ó dá o, ó dẹ̀ náà.
Ó tó, ó tó.
Farabalẹ̀.
Fi mí lẹ̀.
Ta ló.
Mo wá bá wọn bí láyé ní ẹlẹ́dàá mi, ẹni tá a bí tí ò bímọ ó ti dàrún gun.
Ṣé àrùn gan wá Jésù?
Kò ní dáa fún ọ báwọn, ó sì ṣòfò ní báyẹn. Ẹ wá náà, ó tó wà ní ó má dà pé Jésù bá bímọ lóòótọ́.
Olúwa mi ò bímọ, ẹnìkan ò sì bí.
Bọ̀ kí wáyé bí
Amúnitẹ́sẹ̀ ẹ máa lọlé.
Èló lówó mi? ₦500.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí mò ń bá lọ. Ṣe rí pé kíní ìṣẹ́kù gan?
Kíni?
Bẹ́ẹ̀ni. Ṣe rí tí ẹ bá ti register, tí ẹ méjì náà bá tún register ní abẹ́ yín báyìí, èèyàn méjì bá tún wá register lábẹ́ àwọn tí wọ́n register ní abẹ́ yín, ẹ máa bọ́ sípò mọ́níjà. Then wọ́n tún máa fún yín ní àǹfààní láti lọ sí trip Dubai fún oṣù 6.
Dubai.
Ẹ ṣe rí pé àwọn kan báyìí ó simple gan.
Wàhálà iléeṣẹ́ yín easy, mo dé láì opportunity tẹ̀ mú wá fún mi yìí. Tẹ̀yìn ló dáa.
Àmì.
Ẹ ṣó ń gbọ́ mi? Bá mi fún ọ ní Fanta, mo bọ̀.
Ìgbà lẹ fẹ́ ṣe?
Bá mi fún ọ ní Fanta ọyọ kan. Fanta.
Ẹ mọ̀ sí o.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ fún akẹ́fẹ́ ròǹgbẹ.
Bẹ́ẹ̀ni.
Tútù ni. Wọ́n lábẹ́ òun lómi àmú ni. Ẹ bá mú mi àmú.
Bẹ́ẹ̀ni.
Fanta.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ bá ń jà. Ẹ má dààmú.
Ẹ ṣé gan sa. Ṣe rí àwọn kìnìún yẹn wà òkè gan.
Ẹ dá. Bó wà ní báyìí?
Ọkàn mi balẹ̀ o.
Mú gálà kan sí wa, gálà kan.
Ẹ máa ṣe sá o.
Ah, ẹ má wọrí, kí la wà fúnra wa fún.
Ẹ
Ẹ sáà ti ní tí wọ́n ti dé ipò mọ́nẹ́jà.
Ṣé mọ́níjà?
Mọ́nẹ́jà màá máa ṣe kí ni? Màá fàlẹ́ àti máa gba owó wọlé. Wọ́n sì fún mi ní trip Dubai. Kí ló kọ́ lé sẹ́yìn yẹn?
Àwọn dìgínní kan of insurance of iná kọ́ sára.
Ẹ̀yin kò lè kà á. Ẹ fún mi ní bottle water ṣe níjẹ.
Ah, bottle water bò ó. Èmi ní bottle water.
Bottle water, ẹ ló ń bottle water. 300.
Èmi ní half bag pure water. Ah, ẹ bá ń kó half bag o. Ah, fake life ni.
Ẹ so wọ́n máa ń mú bag pure water báyìí nísìnyí. Bó wà ní tẹ́tẹ́ sọ nísìnyí?
Ah, ẹ má jẹ́ n parọ́ fún yín.
Ẹ
Ah, àyọ̀ tí mo ti ń ṣiṣẹ́ ilé yìí o.
Ẹ
Mo tí mo mọ̀ rí o.
Ẹ
Ah, ẹ rí ní bàtà mi ti dógùn.
Mo rí i ṣe kó dógùn ó jẹ ni.
Ah, wọ́n tẹ̀mí náà débẹ̀ ni o. Mo ti wà mẹ́rin tó ti lé 2 years.
Mo rò pé ẹni tí bá ti mú bí èèyàn mẹ́jọ wá àbẹ̀yẹ méjì màá di mọ́níjà. Ṣé ẹ ti di mọ́níjà tẹ̀yìn báyìí?
Ah, mọ́níjà kẹ̀. Kódà yìí tí kò láti dá sí.
Ẹ ya wèrè gan lè sẹ́yìn o.
Ẹ ṣe Ẹ mọ̀ sí o.
Omi rèé.
Sẹ́rí sẹ́rí ẹ má jẹ tẹ̀ ẹ́. Kò í sí o. Kí wọ́n bá tọrọ kọ́bọ̀ tó ń yọ. Àgọ́ mi ń jẹ sùn ní ìlú àtẹwà ni ó ti sún mi o. Àrẹ́bí tó le dé mo sì àmọ́ iye àwọn tí mo ti ṣe kinní fún, tí mo ti advertise kinní fún, tá ń bá mi nídìí ànàmọ́ lálálẹ́. Ah, ṣé ẹni tí àwọn fẹ́ register sábẹ́rẹ́ náà ni tó ń jẹ ànàmọ́ dédé báyìí?
Èmi náà sábà pé kò possible náà. Kí n wá ẹ dúró pé kí n wá lè sẹ́yìn kí n mẹ́yàn méjì wá, kẹ́yìn méjì tó mú wá lè wá mẹ́yàn méjì wá, kí n wá di ẹni tí ń lọ Dubai.
Dáàdi wa.
Kò tẹ́ tó lè ṣàṣedànù mọ́. Ẹni wá dùn.
Yóò dùn.
Ẹ ti ya wèrè.
Ẹ má yẹ tẹ̀ yìí, mo lè wá yìí. Èèyàn tó ti register lábẹ́ mi ó ti lé 14. Mo nígbò lá lọ Dubai, wọ́n ní ó ti yá. Mo ní rélùwé lábẹ́ wọ̀ lọ Dubai ní wọ́n lẹ́rọ̀.
Abẹ́fẹ́ gbélé ní Dubai.
Ẹ ṣe gan sa.
Kò sí wàhálà.
Yes, sir.
Yóò rọrùn.
Àmì Ọlọ́run.
Ọdún kò tí ì rọrùn fún ọ, bọ̀ sì nígbà àkọ́kọ́ yóò rọrùn.
Ẹ bí Jésù náà ṣe promise wa láti jọ náà aláwọ̀ bọ̀ àwọn bọ̀ ní àbúrò.
Jésù sọ sí wọn ò rí pan.
Ẹ̀rù àwọn ọmọ junction bá wọn lẹ̀.
Jẹ́ n pa Jésù tọ́ fún ọ. Bí Jésù bá fi lè wáyé, wọ́n jẹ́ǹjẹ́ fún un.
Ní tó gbowó oríta lọ́wọ́ rẹ̀.
Bàbá gan pẹ́ dé. Ọmọ ìtàn fi ìlú kálukú lò. Tí ọ̀pọ̀ Jésù tó sọ pé òun bọ̀ yẹn, àjẹ́ kò lè wá scope ni.
Bàbá náà fi aṣọ scope yìí o.
Sọ ń gbọ́ tí client yẹn á fi lè sọ fún ọ pé òun fẹ́ send káàdì, tó bá da wá alẹ́ tí ò send ẹ̀ mọ́, Jésù náà ṣe rí.
A ní àwé kan ó ti mú client lẹ́gbẹ̀ẹ́ mi rí. Tí client sọ pé ah, òjò rọ̀ o, wọ́n fẹ́ wọ ọ̀kadà o. Pé ọ̀kadà ló ń dúró dè o, bá ti lọ sí stọ̀tù gbójú rọ̀ wọ́n ní ah, sáwọn ìbò náà máa ń gbé ọ̀kadà ní láì ṣe ta olúwo dé.
Máa rọra.
Ẹ ṣe gan.
Ó yẹ dúró lójú kan.
Ah, ọ̀tẹ̀ náà ṣe sọ fún àmàṣe nǹkan báyìí. Ah, ọ̀tẹ̀, sorry.
Ọ̀tẹ̀ ẹ̀jọ̀, ọ̀tẹ̀ ẹ̀jọ̀.
Sorry. So ọ̀tẹ̀, ọ̀tẹ̀, sorry sir. Ọ̀tẹ̀, sorry sir.
Sorry, sorry.
Sorry ma, sorry.
Ó tó sà, ó ti tó sà.
Sorry.
Sorry sir.
Sorry sir.
Mọ́mí Àbẹ̀bí, ó ti tó, ó ti tó. Ọ̀tẹ̀, sorry sir, sorry sir.
Olúwa mi, ẹ má ṣìgbáwò.
Kábíyèsí.
Ẹ má ṣìgbáwò.
Ẹ má ṣìgbáwò, ẹ dákun.
Olúwa mi, èèwọ̀ ni wọ́n ìṣígbáwò.
Ní kábíyèsí.
Olúwa mi o.
Olúwa mi o. Kábíyèsí. Olúwa mi, kí ló dé?
Olúwa mi fẹ́ ṣígbáwò ni.
Olúwa mi, ẹ má ṣìgbáwò.
Wákìlì.
Ẹ mo jẹ́ ayé o.
Ẹ fọkàn fún lùlù yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fún mi jọ ìmọ̀. Ọmọ pé tí kábíyèsí bá sígbáwò, ọmọ tí wọ́n ń ṣẹlẹ̀.
Nǹkan burúkú nù.
Kí ni wọ́n ṣẹlẹ̀?
Olúwa mi, ẹ kú nù.
Ọkù ọkù ọfẹ́ ṣòfò.
Ẹ jèbúrú olúwa mi.
Mo fẹ́ wájà.
Olúwa mi, láìsè ìwà ayé.
Orí burú ni. Nítorí bá wọlé wọlé lè fowó èsì o. Bóyá gbàgbé nǹkan sórí àjà yìí.
Kábíyèsí, orí adé o. Orí adé, mo fẹ́ má fi na fi èdè nù o. Bàbá mi kábíyèsí, mo fẹ́ jẹ̀búrẹ́ wo olùgbàbẹ̀ o. Mo fẹ́ fi èdè nù o.
Shut up! Hey, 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 shut up. Bá a sọ fún ní Yorùbá.
Ẹ wọ́n ní subtitle rẹ fún ọ o. Tọ́ bá ti ní sọ̀tọ̀ panu mọ́ ni. Ti sọ.
Sàkáò.
Olúwa mi o.
Ọ̀ ṣòfò.
Àṣẹ wá.
Dátà.
Olúwa mi o.
Ọ̀ ṣòfò.
Àṣẹ wá.
Wákìlì. Má gbójú pamọ́, ìwọ ò ní ṣòfò tiẹ̀.
Àṣẹ.
Ṣùgbọ́n sórí ibú.
Àṣẹ wá.
Sàkáò.
Olúwa mi o.
Gbégbá ìdání.
Olúwa mi, má ṣe báyìí.
Ẹ wọ́n dé.
Kábíyèsí, kábíyèsí.
Ẹ wo bí.
Yẹ́rì yẹ́rì. Ẹ tó ń tì sí kó tí ń fi àìsàn ojú ọ̀nà.
Mi orí adé.
Sọ́tọ̀.
Ẹ tó ní ọ̀panu mọ́.
Kaná ìgbẹ́. Fọ́ ojú rẹ̀ ní ìbá sì fọ́ ojú rẹ̀ kí mọ́ dọ̀la.
Ẹ ògùn ló ṣe ẹ̀pá ẹ̀ tẹ̀ bá fọ. Ta ni ọ́?
Kó òun pa méjì máa fọ́ ojú rẹ̀. Ó ya wèrè gan.
Professor ẹ̀jẹ̀ lówó, òun ló ń bọ̀ yìí.
Bọ́lọ̀.
Àlọ́ òun ló ń bọ̀ yìí, òun ní.
Sọ́gbọ́. Sọ fún pé mo ti kú. Sọ́gbọ́.
Ẹ ti kú bíi ti bó o.
Bọ̀ máa dúpẹ́, ẹkún dẹ̀ máa gbọ̀n mi pé ọjọ́ kú mi ti súnmọ́, ṣé you understand? But anyhow ṣá.
Tẹ́lọ̀. Tẹ́lọ̀.
Ẹ àdínà ti kú. Tẹ́lọ̀ ti kú. Kú mọ́ mọ́jú òru àná.
Wá wá ìtàn kú. Tẹ́lọ̀. Ikú dóró, ikú ògbóbì kò gbowó ọmọ ọlọ́mọ. Kódà bí ògbà bitcoin gan, èmi kìíní máa tẹ̀ ẹ́. Bọ̀ èrò mi ẹkún lójú iṣẹ́ ti wọlé mèsì.
Àdòrò àná tó ti kú lọ́la ti sunkún.
Sọ́wọ́n ànulẹ̀ náà.
Olùlé olùlé tí ó pè sí.
Ẹ̀gbọ́n, ẹ̀jọ̀ gbọ́dọ̀ máa ń kó àwọn aṣọ kọ́sítọ́mà sí. Àfànà. Àbí ìwọ nìkan ló ń bọ̀ lónìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ ni ló wá jẹ́ jù báyìí. Wo mẹkáníìkì ya wèrè o, ọdún ọmọ lówó ń bẹ́ o.
Continue.
Wọ́n ti ń parọ́ fún ọ, ọ̀gá wa ti kọ́lé. Mo fọlọ́ ń búra lẹ́kí ní gbè. Iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ mẹkáníìkì, iṣẹ́ olè ní o.
Wow.
A sì máa ń jalè gidi gan tààrà ní iṣẹ́ yìí.
Sínú iṣẹ́ inú.
Ó yà jẹ́ kí n já ọ tán. Mọ́tò tó ń wò yìí, mọ́tò yìí. Mo fọlọ́ ń búra. Iṣẹ́ tá a parí lára rẹ̀, iṣẹ́ 3K ní sọmọ yìí tá gbà lọ́wọ́ rẹ̀ 53,000. Mo fọlọ́ ń búra, iṣẹ́ wà ó, ó mọ̀ lélẹ̀ yìí. Ó má dì gan o, wàhálà. A sọ fún pé ní amara kan 53K síbẹ̀. 3K láti rà. Mo fọ́ a ya wèrè gan. Ó yá ó yá, àwọn tá à ń ṣe mẹkáníìkì àbí wàhálà ẹ̀, olórí burúkú ni wá o, aya àwọn ń parọ́ o. Ó yá, jẹ́ sọ fún ọ, pàtí mo wà lọ́dọ̀ ẹni tó máa ta páàtì yẹn fún mi. Wọ́n á ní kán pélé pé ẹ̀ ló extend owó, wọ́n wá send 53,000 sí, èmi wá gba 50.
Wọ́n tún ní ṣí ẹ̀.
Ó yá ó yá, mo máa ń rí èrè ju ọ̀gá lọ. Ó yá, bọ́ọ̀lù ń ṣiṣẹ́ nígbà yìí báyìí sí.
Ìmọ̀ máa rèrè ju
èmi lọ, èmi senior rẹ. Má wọrí serious. Àwọn èèyàn go ṣé ọfẹ́ ṣe ṣe ní ọ̀sẹ̀ wèrè.
Sanku, tó ti parí iṣẹ́.
No go there.
Like even gan, mo tún wá sọ mo sọ fún wọn pé ní kálọ́bà lóyà yóò
Ọmọ bò wèrè ni wọ́n ní ah tó mójú ọmọ láti ó tó máa ló wà lórí ìlú ẹkú sẹ́jà rẹ bàbá mi. Bóyá iṣẹ́ ti fẹ́ tí wọ́n ti bá parí pa bọ́nẹ̀tì dé kẹ́ gbọ́ sí ọkọ̀ yẹn.
Àbí tí gbogbo wa ti kú ni, tó wá jẹ́ pé Nàìjíríà yìí ni Ọlọ́run fi ṣe ọ̀run àpáàdì fún wa, because ibi náà ò yàtọ̀ sí pé kò yàtọ̀ sí ẹ̀fàyà làwọn, àbí kílẹ̀ rò, àbí ṣèṣe ẹ̀fàyà tó ń sọ yẹn ṣèṣe ńlá wà yìí.
Ó possible kẹ́.
Kò sí nǹkan kan nínú ayé yìí. We came with nothing and we are going with nothing.
In a million lifetime, if I ever have to come back to earth again, it would always be you. Thank you for everything.